Ìyàwó dáná sun ọkọ rẹ̀ tó jẹ́ ológun. Ìyàwó Samson Haruna tó jẹ́ ọmọ ogun ilẹ̀ yìí, ó ti dáná sun ún lẹ́yìn oṣù 6 tí wọ́n ṣe ìgbéyàwó. A gbọ́ pé arábìnrin Obadiah Dalong Samson Haruna àti ọkọ rẹ̀ wọ́n ní gbólóhùn asọ̀ ní ilé wọn tó wà ní ibùdó àwọn ológun ní ìpínlẹ̀ Akwa Ibom. Ìjà náà gbomi láàrin wọn débi tíyàwó fi da epo bẹntiróòlù sínú ilé tó sì sọ iná sí i. Ọkọ rẹ̀ Haruna ó jóná gidi gan nínú ìṣẹ̀lẹ̀ yìí ó sì padà já sí ikú. Ilé ìwòsàn Battalion tó wà ní Uyo ní Haruna dákẹ́ sí lẹ́yìn tó gbìyànjú láti dóòlà ẹ̀mí rẹ̀. Iléeṣẹ́ ológun bu ẹnu àtẹ́ lu ìṣẹ̀lẹ̀ yìí, wọ́n sì bá àwọn ẹbí Haruna wọ́n bá wọn kẹ́dùn. Ìròyìn jákèjádò